Bó bá ṣe jẹ́.
Kì í ṣe ohun tó rọrùn bí ẹjọ́ PDP ṣe wà ní ilé-ẹjọ́, Ṣèyí Mákindè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti sojú abẹ níkòó pé kì í ṣe ohun tó rọrùn rárá fún àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀-èdè yìí, pàápàá jù lọ ẹgbẹ́ PDP, bí ẹjọ́ ẹgbẹ́ àwọn ṣe ń fojoojúmọ́ jẹ yọ ní ilé-ẹjọ́ káàkiri orílẹ̀-èdè yìí. Gómìnà ọ̀hún sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé àwọn olóyè ẹgbẹ́ náà kan tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹ̀yìn Túràkì tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti bẹnu àtẹ́ lu ìdájọ́ kan tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù yìí, níbi tí adájọ́ ilé-ẹjọ́ náà ti pàṣẹ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ ti mínísítà ìlú Àbújá Nyesom Wike ní ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí. Gómìnà Ṣèyí Mákindè wàá rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà pé kí wọ́n ṣe sùúrù sí ohun gbogbo nítorí pé ìgbà díẹ̀ náà ló kù tí nǹkan fi máa ṣẹnu rere nínú ẹgbẹ́ òṣèlú PDP. Tá a bá ní í parọ́ tan ara wa jẹ, nǹkan kò fi bẹ́ẹ̀ rọrùn rárá láàrin àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo lórílẹ̀-èdè yìí, pàápàá jù lọ nínú ẹgbẹ́ PDP lásìkò yìí. Kì í ṣe ohun tó dára rárá bá a ṣe ń fojoojúmọ́ gbé ẹjọ́ ara wa lọ sílé-ẹjọ́ fún ohun tí kò tó nǹkan. Àìmọye àwọn aráàlú, àwọn olórí pípé tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà ni mo ti ń bá sọ̀rọ̀, àwọn pàápàá náà mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lásìkò yìí kì í ṣe ohun tó dáa rárá ni. Ìwọ̀nba àwa tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP kò bẹ̀rù, bẹ́ẹ̀ láyà wa kò já, digbí la wà bíi akọ òkúta lọ́jọ́kọ́jọ́. Mo lè fọwọ́ rẹ̀ gbáyà pé ìtàn kò ní í gbàgbé àwọn tí wọ́n ṣe dáadáa nínú ètò òṣèlú democracy tá à ń lò lọ́wọ́ yìí. Àwọn aráàlú pàápàá sì mọ àwọn ẹni tí wọ́n ń ṣe dáadáa láàrin ìlú. Orúkọ ìwọ̀nba àwọn tó dúró ti àwọn aráàlú lásìkò ìṣòro wọn kò ní í parun láéláé. Ohun tí mo mọ̀ tó dájú ṣáká ni pé bí ẹkún bá pẹ́ dalẹ́, ayọ̀ ní fún wa lọ́jọ́ kejì. Ìgbà díẹ̀ náà ló kù tí gbogbo nǹkan fi máa ṣẹnu re láàrin ìlú, ẹ̀kọ́ máa tóó fojú mímu hàn gbangba. Aláròye tuntun gbọ́ pé lásìkò ìpàdé ìgbìmọ̀ àgbà olùfọkàntán ẹgbẹ́ PDP tó wáyé nílé ìjọba ìpínlẹ̀ Bauchi ní Gómìnà Ṣèyí Mákindè ti gba àwọn olóyè ẹgbẹ́ náà nímọ̀ràn pé kí wọ́n dúró déédé pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí. Àwọn olóyè ẹgbẹ́ náà tí wọ́n wà níbi ìpàdé náà ní Sẹ́nitọ́ Adolphus Wabara, Tanimu Turaki, Umar Damagum, Olóyè Bọ̀dé George, Jerry Gana, Babangida Aliyu àtàwọn mí-ín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.